Gbankanbi TV. Ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa Gbankanbi TV station lónìí. Ẹ jẹ́ ká tún fetí sílẹ̀ fún ìyálẹ̀ta mìíràn tá tó mú wá fún wa lónìí. Adémọlá Adeleke, ta ni olùdíje gómìnà fún PDP tó gbégbá orókè láti tukọ̀ ìpínlẹ̀ Ọ̀ṣun? Kì í ṣe ìròyìn tuntun mọ́ pé Sẹ́nitọ́ Adémọlá Adeleke tí í ṣe olùdíje sí ipò gómìnà nípínlẹ̀ Ọ̀ṣun ló jáwé olúborí nínú ètò ìdìbò tó wáyé lọ́jọ́ Sátidé, ọjọ́ 16 oṣù kẹjọ ọdún 2022. Adeleke ló ní àpapọ̀ èsì ìdìbò tó tó 403,371 nínú ètò ìdìbò náà láti fi ẹ̀yìn alátakò rẹ̀, Gómìnà Adégbóyèga Oyètọ́lá janlẹ̀, ẹni tó ní àpapọ̀ ìbò 3,075,027. Bẹ́ ẹ bá sì gbàgbé, ìgbà kejì rèé tí Adémọlá Adeleke yóò díje fún ipò gómìnà nípínlẹ̀ Ọ̀ṣun. Ó ti kọ́kọ́ tiraka ṣáájú lọ́dún 2018 àmọ́ tó fìdí rẹmi, èyí tó mú kí Gómìnà Oyètọ́lá jáwé olúborí di gómìnà. Bákan náà, ẹ̀gbọ́n Adémọlá, ìyẹn Sẹ́nitọ́ Isiaka Adeleke náà ti jẹ́ gómìnà rí nípínlẹ̀ Ọ̀ṣun kó tóó di olóògbé. Wo kókó ohun tó yẹ kó o mọ̀ nípa Adémọlá Adeleke. A bí Adémọlá Jackson Adeleke ní ọjọ́ 13 oṣù karùn-ún ọdún 1960 ní ìpínlẹ̀ Enugu ní ìdílé Sẹ́nitọ́ Rájí Ayọ̀ọ́lá ní Nane Esther Adeleke ní ìlú Èdè. Ẹ̀yà ìran Ibo ni ìyá rẹ̀ Nane jẹ́. Ó bẹ̀rẹ̀ iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ Methodist ní Surulere àti Nawair-Ud-Deen ní Ìkirè. Bákan náà ló lọ iléèwé Seventh Day àti iléèwé Muslim Grammar ní ìlú Èdè tó sì kọ́ ẹ̀kọ́ ìmọ̀ nípa ọ̀daràn ní Jacksonville State University, Alabama, USA. Adémọlá tó jẹ́ àbúrò bàbá olórin tàkasúfèé Davido rọ̀ dẹ̀dẹ̀ bẹ́ẹ̀ ló kàn dúdú níbi ayẹyẹ ìkẹ́kọ̀ọ́jáde ní fásitì tó ti gboyè ní Amẹ́ríkà. Ó jẹ́ adarí àgbà ní ilé-iṣẹ́ Pepsico Holdings Limited láti 2001 sí 2006 àti Quiksilver Clothing Company ní Atlanta, Georgia láti 1985 sí 1989. Adémọlá Adeleke bẹ̀rẹ̀ òṣèlú ní ọdún 2007, ó sì di sẹ́nitọ́ tó ṣojú ẹkùn ìwọ̀-oòrùn Ọ̀ṣun lẹ́yìn ikú olóògbé rẹ̀, Isiaka Adétúnjì Adeleke tó jẹ́ gómìnà alágbádá àkọ́kọ́. Wọ́n fi ẹ̀sùn kan Adeleke pé kò ní ìwé-ẹ̀rí oníwèé mẹ́wàá àti pé ṣe ló ṣe ayédèrú ìwé-ẹ̀rí àbájáde nílé ẹ̀kọ́ girama tó lọ. Ènìyàn Testimony àti WAEC rẹ̀. Ìwé tẹsitimóníà tí Adeleke fi sílẹ̀ fún àjọ INEC nínú ìdìbò ọdún 2018 ní déètì 20 oṣù kẹjọ ọdún 1988.
Wà lára rẹ̀.
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ pè ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.